Olúwa wí pé Saheed Òṣùpá ò ní kú o. Ẹ tètè bá mi send fídíò yìí sí Saheed o. Lórí awuyewuye tó ń lọ lọ́wọ́ lórí Saheed Òṣùpá tí àáfàá kan jáde, mi ì mọ̀ bóyá ó ríran ni o, ṣùgbọ́n tí ó ń sọ wípé ní ọjọ́ 10 nínú oṣù kínní, tó sọ wípé Saheed Òṣùpá máa jáde láyé. Gẹ́gẹ́ bí àwọn olólùfẹ́ Bàbá Confam JP, àwọn náà béèrè lọ́wọ́ mi tó pé wọ́n mọ̀ pé mo wà nínú ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ atamátàsé ni nínú ìran. Àwọn olólùfẹ́ Bàbá Confam, àwọn náà pè mí. Olólùfẹ́ Saheed Òṣùpá, wọ́n pè mí, wọ́n ní, "Bàbá, kí ni ẹ rí sí àti kí ni Olúwa sọ?" Ah, àkókò yìí gan ni mo rí wípé àwọn èèyàn fẹ́ràn Òṣùpá. Mo kọ́kọ́ gbàdúrà fún ẹ, bàbá Òṣùpá Saheed. Ẹ bá ń gbé fídíò yìí dé ọ̀dọ̀ Òṣùpá, ẹ jẹ́ ó dé ọ̀dọ̀ Òṣùpá Saheed, ẹ jọ̀ọ́. Mo gbàdúrà fún ẹ, igba ọdún ọdún kan ló máa jẹ́ fún ẹ o. Bí wọ́n bá lọ ń pe orí ẹ níbikíbi báyìí, mo lo àṣẹ tó wà lẹ́nu mi, gbogbo ibikíbi tó wù kí wọ́n ti máa porí ẹ fún ibi, Saheed Òṣùpá, gbogbo ibikíbi tó wù tí wọ́n ti máa porí ẹ, tó ń porí ẹ fún pé kó o kú, àwọn ló ikú yẹn máa jálé lórí pẹ̀lú àṣẹ Èdùmàrè. Now, àwọn olólùfẹ́ wa wá pè wá pé kí lolúwa sọ. Ọlá àáfàá yìí tún fi Quran búra. Wọ́n ní on the 10 of January 2025 26, òun ní ọ̀tá Saheed Òṣùpá ọlọ́mọ jáde láyé. Gbọ́ mi o, ẹni tó sọ̀rọ̀ yìí, ohun tó lúwa sọ nìyí. Sọ pé ẹni tó mọ̀rọ̀ sọ kó máa rántí o, ẹni tó mọ̀rọ̀ gbọ́. Ẹ táwọn èèyàn bá gbérú ẹjọ́ báyìí náà dọ́dọ̀ wa, àwa náà àwa lọ bá Olúwa. A ní, "Olúwa, ṣé tòótọ́ lohun tó o sọ pé wọ́n ní ẹni báyìí máa kú o?" Ohun tó Olúwa sọ nìyí. Ìkíní, Olúwa wí pé igba ọdún ọdún kan ni fún Saheed Òṣùpá o. Saheed Òṣùpá ò ní ikú kan tó máa kú o. Ìkejì, Olúwa sọ wípé àáfà yẹn, it is just a content creator. Ó lè jẹ́ àáfà, ṣùgbọ́n content creator ni. So therefore, kí Òṣùpá Saheed kó lọ fọkàn ara ẹ̀ balẹ̀. Ikú kan kì í pẹ̀tà lójú ìran, ikú ò lè pa á. Ó máa pẹ́ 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 láyé, kò tún wá ń ṣe nínú àìsàn, kì í ṣe nínú ìbànújẹ́, kì í ṣe nínú ara ń ro mí, ara ń ta mí. Ó ní kì í ṣe nínú ẹ̀. Níwájú ẹni tó dá ayé àti ọ̀run, Olúwa wí pé Saheed Òṣùpá ò ní kú o. Ẹ tètè bá mi send fídíò yìí sí Saheed o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ pè mí, ẹ̀yin olólùfẹ́ Saheed Òṣùpá tẹ́ ẹ pè mí, ẹ send fídíò yìí sí pé Olúwa sọ látẹnu Bàbá Confam JP wípé igba ọdún ọdún kan ni, pé kò lè kú, pé ẹni tó kàn ń sọ̀rọ̀ yẹn kàn ń sọ̀rọ̀ ni, kò sí nǹkan kan nínú ọ̀rọ̀ tó sọ. Kò tí ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ pé òun gbọ́ rárá, kó tẹ̀síwájú ní ohun tó fẹ́ ṣe. Mo fi ẹni tó dá ayé àti ọ̀run búra ẹ̀, tí Saheed bá kú, ẹ wá sọ mí lò òkúta pa níjọ́ yẹn, the same day. Tó bá jẹ́ pé Ọlọ́run kọ́ ló sọ wípé Saheed ò ní kú o, tí nǹkan kan bá padà ṣẹlẹ̀, ẹ sọ èmi gan lókùúta pa níjọ́ yẹn. Èmi ni mo sọ bẹ́ẹ̀, nítorí pé àwa náà ní láti lọ enquiry lọ́dọ̀ Ọlọ́run. Olúwa, ṣé ohun tí wọ́n sọ ìṣe tòótọ́ ni? Olúwa dẹ̀ ní kí n ṣe tòótọ́ o. Kí bàbá Saheed Òṣùpá Kí wọ́n lọ fi ara balẹ̀ dáadáa, kò sí wàhálà, wọ́n lọ jẹ fàájì tó bá fẹ́ ṣe. Ikú kì í pẹ̀ta lójú ìran. Ohun tí mo kàn ní kí n sáré wá sọ nìyẹn, kí n dẹ̀ fi ọkọ̀ àwọn olólùfẹ́ Saheed Òṣùpá, kí n fi ọkàn wọn balẹ̀ dáadáa, kí n dẹ̀ fi ọkàn àwọn olólùfẹ́ èmi náà, Bàbá Confam, kí n fi ọkàn yín balẹ̀ pé ohun tó ló wá sọ nìyí o, pé Saheed Òṣùpá kò síkú tó máa pa o, ó máa dàgbà, ó máa dògbó. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń wò pé ó gbé oṣó mì, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń wò pé lùkúdì ló gbé mì. Kò sí nǹkan tó jọ o. Bẹ́ẹ̀ ni àyàn lè lògùn fún tara ẹ̀, ṣùgbọ́n kí oògùn, kò sẹ́ni tó lówó tó wà wò pógùn tóun níyì gan, owó tóun níyì ní ọjọ́ kan kóun kú. Irọ́ ni. Saheed ò lè kú,